Jẹ́ wọ́n ti bà Nàìjíríà jẹ́ kí Tinubu tó débẹ̀.
Yeah, agreed, sir. My question is, what is the reason for the rise in dollar?
Ẹ ọ̀rọ̀ dọ́là ò ní kò ní ká lọ kábọ̀. The Tinubu Buhari's administration was printing money like a sailor. Ọbaṣẹ́kí kì wá ń lọ ńgbà náà, kò sẹ́ni tó bọ́ sí létí ni. Ó níbi tá ó ní ọwọ́ ta fi ń print dọ́là ní ta fi ń print náírà Nàìjíríà yìí. Ó ní yà yóò jẹ wá, yóò jẹ àwọn ọmọ wa. Ọbaṣẹ́kí kì wọ́n lọ. Gbogbo àwọn tí wọ́n kí ìjọba papọ̀ ńgbà tí wọ́n kì wọ́n lọ ńgbà náà, gbogbo wọn ní ti Buhari kì mọ́lẹ̀. Ṣé bí wọ́n ẹgbẹ́ gbogbo ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní 2022 àbí ṣe 2023 nígbà tí wọ́n kun dọ́là, tí wọ́n kun náírà lọ́dà.
23.
Ṣé gbogbo 23, gbogbo èèyàn ló kìlọ̀ fún Tinubu ńgbà náà pé bàbá ẹ ìwà nǹkan ṣe sọ̀rọ̀ yẹ yọ Emefiele kó bẹ́ẹ̀. Ìgbà tí Emefiele bọ́ sórí rédíò tó ń ké bọ̀ lọ́njọ́ sí tí àṣàrà gbé jáde pé gbogbo owó náà, gbogbo owó tí wọ́n kó jẹ́ ńgbà náà, kí ni Buhari ṣe sí? Tinubu ò sọ̀rọ̀ ńgbà yẹn. Ẹ wo ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́ ohun tí Akpabio sọ níjẹta àbáná ni. Ó ní ₦30 billion ni wọ́n gbé fún state governor kọ̀ọ̀kan pé kí wọ́n fi tún ìlú wọn ṣe.
Kí náà fi ṣe?
Kò sẹ́ni tó ń béèrè lọ́wọ́ gómìnà tí ayára problem ta.
Mo ti sọ yẹn náà, mo sọ nínú last show mi pé go and hold your state governors responsible for a lot of things. Wọ́n ń gba owó.
Gbogbo wa kàn ń pariwo Tinubu.
Irú bí rice ṣe scarce, I mean, tí oúnjẹ wọ́n yìí, Lagos State ti ń ṣe oúnjẹ, other state ò gbọ́dọ̀ follow suit ni.
Look, tí wọ́n ti tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní hold àwọn governors yìí accountable, ìyà yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣé bí gómìnà kan ní Kogi lọ́lọ́run fẹ́ ṣe, ó create office of the immediate past governor.
Lá fún kí nìyẹn?
Ẹ̀kọ́ yẹn ẹ́.
Fún kí nìyẹn?
Ọlọ́run fẹ́ create gba kí ló Yahaya Bello ló sọ fún. Ó ní kó create office of the immediate past governor. Wọ́n dẹ̀ ṣí office.
Wọ́n dẹ̀ approve ẹ̀.
Of course, of course.
Hey.
Ṣé bí gómìnà kan ló kówó tó lóun fẹ́ lọ fi owó ₦50 billion lọ fi ṣe òfin ọ̀fẹ́ fi ṣe sponsor àwọn èèyàn lọ sí hajj, owó ìpínlẹ̀ ni. Look, if we don't face the problem, tí èmi ò ń ṣe èèyàn Tinubu, ẹ má ṣe mí.
I know, mo mọ̀ pé ẹ̀gbá ti Tinubu, ah ah, mo mọ̀ yín náà. Ayé ìgbà yẹn mo mọ̀ bẹ́ ṣe ń gbé kinní jáde back to back against him. I know you don't like it.
A gbọ́dọ̀ róòtọ́ ọ̀rọ̀ ká má Tinubu kọ́ ló bà Nàìjíríà jẹ́ o.
Ká má sọ.
Ohun tí Tinubu ṣe tàwọn àìṣiṣẹ́ tí Tinubu ṣe, máa ṣàlàyé ẹ̀ fún yín. Àwọn tí Tinubu kó rọra, àwọn olè, àwọn.
Àwọn ẹ̀hẹ́n ara ẹ̀ náà ni.
Ẹ kò lè má kó wọn tí àwọn tí wọ́n jẹ́ kó wọlé nìyẹn.
So rub my back, I rub your back ni.
Wọ́n ṣe bí nìyẹn.
Wọn ò bá dẹ̀ má ṣe dáadáa, tiwa ti bá wa.
Ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ Nàìjíríà, ó kàn á kàn máa tàn yín jẹ fọ́dún 8 ni. Because àwọn Haúsá tó gbé débẹ̀, ṣé ìbò Yorùbá ló gbé ló sọ Tinubu di president ni àbí ìbò ni?
Oh, at all.
Àwọn Haúsá tí wọ́n gbé débẹ̀, wọ́n ń dúró de pé tó o bá dán wò pẹ́rẹ́ kẹ́lẹ́ á gbé ẹ. Wọ́n ń dúró de Yẹmí Àsókótó tí wọ́n ti kọ̀rọ̀ ṣọwọ́ sí pé lù àwọn làwọn ń kàmù àwọn èèyàn dáhùn bí o, tó o bá nífẹ̀ẹ́ ara ẹ̀, wá nǹkan ṣe sọ̀rọ̀ ti bí.
Ọ̀rọ̀ wo ni ti bí?
Ẹ ọ̀rọ̀ àwọn tọ̀dọ̀ wọn náà ni mò ń sọ.
Oh.
Ọ̀dọ̀ àwọn tó wà ṣé ti ọ̀dọ̀ wa ń bí lẹ ti ẹ̀rí tẹ̀ ń pariwo. Ẹ lọ sílẹ̀ Haúsá, ẹ mọ̀ pé ìyà kì í ṣomi ọbẹ̀. Ẹ mọ̀ pé ìyà kì í ṣomi ọbẹ̀. Ẹ Tinubu ò lè ṣe kankan lórí ọ̀rọ̀ Nàìjíríà, ìyá kan máa kàn yín jẹ fọdún 8. Ẹ wo jọ́ tó ti débẹ̀. Ìgbà tó ti débẹ̀, ó ti travel tó ẹ̀mẹjọ tó ń fò káàkiri lọ sí international trips. Wọ́n tó yẹ kó jókòó lé kó pé kí la fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí. Èmi ló kàn.
Èmi ló
Ọkàn láfi balẹ̀ yìí.
Ọkàn ò balẹ̀ o, ẹ̀gbọ́n mi, ọkàn ò balẹ̀ o.
Àìní mọ̀ bẹ́ẹ̀, my sister, mo mọ̀ bẹ́ẹ̀.
Ẹ gbọ́ yẹn, wọ́n pé rice fún mi láàárọ̀ yìí, rice 170 jọ Saturday, wọ́n ní 84.
Ojoojúmọ́ là á pa là ń pariwo ẹ̀ lórí rédíò lọ́dọ̀ wa bí. Kò dẹ̀ lè yí padà láyéláyé. Gbogbo àwọn tí Tinubu kó rọra, ó lè ní wọ́n, jàgùdà ni wọ́n. Ṣé ti Èbúté Èrò àbí kí ló kọ́ ọmọ tí wọ́n gbọ́ ọmọbìnrin tí wọ́n já tí wọ́n tú àṣírí ẹ̀ lẹ́nu ọjọ́ 3 yòókù ẹ̀ tí ń jẹ́?
Edu.
Ẹdú, ẹ sì máa rí ṣàánú ẹdú ẹdú láṣìírí. Ṣé bẹ́ẹ̀ ni ẹ̀ náà ní ti gbé Túnjí Òjó tá a rò pé èèyàn ní kó wá tún nǹkan ṣe ni òun àṣọ òun gba 420 million lára ẹ̀. Ìgbà tí ọ̀rọ̀ ìlú ti jáde tó lẹ́sìn.
Èwo? Ṣé tó ṣe ti passport?
Ẹhẹ́. Ìgbà tọ́rọ̀ ẹ̀dú ti jáde, ẹ̀mélòó lẹ ti gbọ́ kí Túnjí Òjó jáde wá sọ̀rọ̀? Wọ́n ti torí ẹ̀ bá bẹ́pẹ́ láyé ọba nífẹ̀ẹ́ ara ọjọ́ ìra panu ẹ mọ́. Ṣé rí ìyá kan ń pariwo Tinubu, Tinubu ní bá a pariwo jù bẹ́ẹ̀ lọ, kò sí ohun tí ó ṣẹlẹ̀. Ẹ wo iye tí wọ́n ń jà lé lórí ní Senate lánàá náà ó. 23, Akpabio ní ₦30 trillion ní owó tí wọ́n Ways and Means Committee gbé jáde.
Làwọn jáde, àwọn dìde ní rárá o, 22 trillion ni. Èwo ló sọ ní 22 trillion àti 30 trillion, my sister? We are not talking of billions, trillion naira ni wọ́n ní wọ́n pín láàrin ara wọn.
Could it be that is this a sabotage? Are people sabotaging the effort of this government or what is going on? Because remember the time of Emefiele, during that time there was scarcity of naira, not knowing they were keeping the naira away from the public to make more profits. I'm looking at it. Could it be the same thing we are experiencing with this dollar thing now that is affecting a lot of things? I was telling somebody this morning, I said Lagos State have started doing rice. We know they do rice in the north. All the other states too should follow suit. Tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, kékeré ní yòókù. I think they should hold CBN governor, the new CBN governor, responsible for what is going on. Ó lè jẹ́ method tiẹ̀ láti sáré kówó jẹ nìyẹn. The CBN governor, they should hold him very responsible. I mean, they should hold him responsible for what is going on. Because òun ló ń allocate iye owó yìí síta, right? Tó máa sọ iye tí each bank máa rà. And they are supposed to monitor bọ́n ṣe ń tà. It's as simple as ABC. Òun ṣe nǹkan tó jẹ́ big deal. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. CBN governor yẹn should be held responsible. Wúrà, báwo ni àbúrò kásán? Because mi ò mọ nǹkan tó ń fà á tówó yẹn fi ń lọ sókè lójoojúmọ́. Ẹ ọ̀tọ̀ níye tẹ máa rí láàárọ̀, tó bá máa dalẹ́ ọ̀tọ̀ lẹ máa rí. And this is something that affects our locality. We are not producing yet. A ti produce nǹkan kan that will meet our demand. Wọ́n á kọ́kọ́ mú látòrí CBN governor. It could be the CBN governor too tó jẹ́ wípé òun ló máa máa ṣe scope yẹn. Kò sẹ́ni tí ò mọ bí gbogbo kinní ṣe máa ń lọ náà. Wọ́n ti ń ṣe tipẹ́ díẹ̀díẹ̀ náà. Ó lè jọ fóun náà ní return. I want to believe pé a máa gba return pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Plan gbogbo wọn ni. So ó yẹ kán lọ gbé. Ó yẹ kán lọ gbé. Now Emefiele tán gbé, kí ló fi yàtọ̀ sí èyí tó tún wà ń bẹ̀ yìí? Wọ́n mọ̀ọ́mọ̀ jẹ́ kówó yẹn wà scarce ni. They are doing it purposely. Wọ́n mọ̀ọ́mọ̀ máa ṣe ni, not caring the after effect on people. Wọn ò kí nǹkan tó ń ṣẹlẹ̀ sí nǹkan tó after effect ẹ̀ lórí àwọn nǹkan tá à ń rà, knowing that that is what people will depend on. Ìkà ni wọ́n. Is that 202,230? That's pounds, abi? Nigeria oh. Kai. In any same country, the local currency should be strengthened over foreign currency. And that is a country that does not use a foreign currency for anything. Irú America ń sìn, owó wọn lówó wọn anywhere in the world. You cannot bring another currency to come and spend in their own country. It's not possible. It's only in Nigeria you will carry foreign currency to go and spend, and they prefer it. So you are right. The dollar is more attractive than our naira. So what are we saying? The dollar is what we depend on to go and buy goods outside to come and sell in our country. One of my friend boss says he can't recall the last time he held naira. Àwọn tá à ń sọ, ara àwọn tá à ń sọ nìyẹn o. The economy is dollarized. You say what Emefiele? Why Emefiele is still walking around freely? You don't understand. Tell me anybody they have arrested in that country and really prosecuted. For real, for real.
Ah, ah, ó lágbára báyìí o. Gbogbo àwọn tó kàwé tó ń lọ́pọlọ nílùú ìlú yẹn dà, tó jẹ́ wípé àwọn obìnrin, àwọn girlfriend lẹ́ ń kó sórí oyè? Girlfriend yín kan tẹ́ fi síbẹ̀, ìyẹn gbowó, ó sá lọ, ẹ̀ ó jí owó gbé láàrin oṣù 6. Ó jí owó kó láàrin oṣù 6, ó ra property káàkiri. Àlọ́lágbọ́ àgbábọ̀ ẹ̀ prosecute ẹ̀, àmọ́ ibi tó wà mọ́. Ìyẹn ejú àbí kí nìyẹn lòun jẹ́? Kí lórúkọ lady tán ló jówó kó lé ẹnijọ́ mẹ́ta yìí tán náà mú? Àgbọ̀n kankan mọ́, ẹ̀ arrest ẹ̀. Ìwọ wá gbé aago sọ́wọ́, Ṣèyí Tinubu, orí kí Nàìjíríà lọ fọkàn balẹ̀. Ṣé o fẹ́ ká máa fún ẹ lépè tọmọtọmọ kán lọ fi ọkàn balẹ̀ níbi tébi tí ń pe àwọn èèyàn? Èèlò ni minimum wage? Mo béèrè ní o, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ṣèyí Tinubu, èèlò ni minimum wage tán máa fọkàn balẹ̀? Ìwọ náà wà, àwọn tán ní bàbá ẹ̀ appoint, ṣé àwọn right people ló appoint síbẹ̀? Wọ́n wọlé tàì wọlé, mọ́tò náà ló ń rà fáwọn senators. Wọn ò tiẹ̀ kọ́kọ́ wo bí ìlú ṣe máa da. Then à ń béèrè question, báwa béèrè lọ́wọ́ bàbá ẹ̀, kí ló fà á tí dọ́là ń lọ sókè? Torí gbogbo yín náwó, ẹ̀ ń náwó Nàìjíríà bí ẹlẹ́dà. Lọ sọ fún bàbá ẹ̀ pé Nàìjíríà ò kì í ṣe family affair. Ọjọ́ sí tí bàbá ẹ̀ wọlé tàì wọlé, tí Ṣadé ti ń káàkiri, mo ṣe fídíò. Àwọn kan ní kí n jọ kí n pull ẹ̀ down. Mo delete fídíò yẹn. Mo béèrè gbà yẹn, mo ní ṣé number one, ṣé ẹ̀yin lẹ ní Nàìjíríà ni? Ṣé ẹ̀yin lẹ ní Èkó ni? Tó fi fi ìyá ló ṣe ìyálọ́jà títí títí tí tó fi lọ, tó fi jẹ́ ọmọ Tinubu ló tún gba ìyálọ́jà again, tó fi jẹ́ Ṣadé ló tún gba ìyálọ́jà again. Mo béèrè question yẹn gbà yẹn. Dẹ́ mo béèrè pé kí ni impact, kí ni usefulness ìyálọ́jà yẹn? Kí ni iṣẹ́ ìyálọ́jà yẹn? Kí ni role ìyálọ́jà yẹn? Kán máa kó owó wá, kán máa kó wá fún yín, kán gbowó lọ́wọ́ àwọn ìyálọ́jà, kán kó wá fún yín. Ìwọ náà wá gba ọ́fíìsì, ọ́fíìsì tí ò ní portfolio, ọ́fíìsì tí ò ní duty, wàá kàn jókòó síbẹ̀, wọ́n á máa gba owó wá, wọ́n á máa allocate owó fún ẹ, wọ́n á máa kó lé ẹ lọ́wọ́. Wàá sùn, wàá jí lásìkò tó ń wù ẹ́. Bóhùn ẹ̀gọ́ ò ní débẹ̀, bó wá wà account ẹ. Ẹ pín Nàìjíríà sọ́wọ́, ẹ ti gbàgbé ibi tẹ́ ti ń bọ̀. Ẹ rán mẹ̀kúnnù mọ́, torí ẹ̀yin náà ti jẹ́ mẹ̀kúnnù rí. Ẹ ti jẹ́ mẹ̀kúnnù rí. Ṣèyí Tinubu, Ṣèyí Tinubu, ṣebí wọ́n yìí kàwé gan, ó dẹ̀ lajú dáadáa. Ṣé bó ṣe yẹ kílùú kó ṣe rí ló ṣe rí yìí? Bá wa béèrè lọ́wọ́ bàbá ẹ, kí ló dé tí dọ́là ń fò? Bá wa béèrè lọ́wọ́ bàbá ẹ, láàárín 6 months, ó yẹ ká ti feel impact a little bit positively wípé a ní new government. Negative impact láràlú ń feel, a rí progress. Progressive ni bàbá ẹ pé rẹ̀, regressive là ń rí. À ń béèrè ní o, bá wa béèrè. Èyí tó fi ní káwa kò fọkàn balẹ̀, ẹ̀yin ni ẹ kẹ́ ṣe ẹ̀tọ́, kẹ́ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Èyí tẹ́ fi sọ wípé ẹ lọ fọkàn balẹ̀, nǹkan á sì dáa. Òun náà sọ wípé IMF ṣe projection wípé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kí ló dé tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Kí ló tún change níṣe tí Buhari kúrò ń bẹ̀?
Kí ló tún yàtọ̀ níṣe tí Buhari kúrò ń bẹ̀ tí nǹkan tún wá fi lè tẹ́lẹ̀ yìí? Tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè ṣe kó wà bí Buhari ṣe fi sílẹ̀, ayì manage ẹ̀ bẹ́ẹ̀. Eléyìí tẹ́ gbé wá yìí kò ṣeé manage. Àbódìpà tó ń bá bẹ̀rẹ̀ sí ń para wọn jẹ, ṣódìgbà tí wọ́n tiẹ̀ ti ń ṣe ṣàbáwọn ìyá kan ti ń ta ọmọ láti jẹun, grandmother ń ta ọmọ ọmọ ẹ̀ láti jẹun. Ẹ wá ní kọ́ lọ fọkàn balẹ̀, ẹ ká máa fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, ayé ẹ̀ ló yọ́lẹ̀ yìí. Ká máa ṣe party lẹ́ẹ̀mẹ́wàá, ayé ẹ̀ ló yọ́lẹ̀ yìí. Ká máa lọ party lẹ́ẹ̀mẹ́wàá, ayé ẹ̀ ló yọ́lẹ̀ yìí. Kán mú aṣọ 100,000 ká máa bá wọn mú, ayé ẹ̀ ló yọ́lẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, if you don't know that we have a big problem as a people, especially the Yorubas, tẹ́ bá ń sọ tribe tó wà wasteful, Yorùbá ni. Tẹ́ bá ń wá tribe tó wà wasteful, tí ò dẹ̀ like iṣẹ́, tó like akọ, Yorùbá ni. Òun ló délẹ̀ fún yín yìí. Haúsá, wọ́n ń ṣe ohun ọ̀gbìn, wọ́n ń wọnú farm, wọ́n ń ṣe ọ̀gbìn, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ọ̀gbìn mélòó lẹ́yìn ń ṣe? Tẹ́ bá tiẹ̀ sọ pé ẹ̀ ń ṣọ̀gbìn, mélòó lẹ́ ń ṣe? Àwọn Haúsá ní kó má kó oúnjẹ dọ́dọ̀ yín mọ́. Wọ́n ní kó má kó oúnjẹ wá sí ọ̀dọ̀ yín mọ́. Àwa fúnra wa individually, ẹ jẹ́ ká check ara wa. Báwo lo ṣe lo àsìkò tó ní yanturu? Báwo lo ṣe ṣe àsìkò tó ní yanturu? Báwo lo ṣe lò ó? Torí èmi mọ àwọn kan, mo mọ nǹkan tí n bá ń sọ̀rọ̀, mo mọ nǹkan tí mò ń sọ. Mo mọ àwọn nǹkan tó jẹ́ wípé nínú ilé mi rent tọ́nà ń gbé, kò sí party tó bá yọ wọn ló pọn dandan káwọn bá wọn mú aṣọ. Nígbà tí owó yìí níyì, ẹni ìyá aṣọ 80,000. Èmi tí mò ń rajà, tí mò ń travel up and down, tó jẹ́ pé international business woman ni mí, wọn ò bí mi re, kì í ṣe pé wọn ò bí mi re, but mi ò lè rà á, mi ò ní náwó tèmi bẹ́ẹ̀. Màá rí party ní every week. Mi ò rí party á ní family àwọn wide family, àwọn big family ni, wọn ò lè lọ party kọ́ má bá òun bẹ̀ nínú ilé mi rent. Kò sí ẹni tí ò mọ̀ wípé tí rent bá kúrò nínú problem ẹ̀dá, kékeré ní yòókù. Tí n bá ní mo wà ní Nàìjíríà pàṣẹ ń sọ yìí, ebi ò lè pa mí torí màá gba rent. Ìgbà tí àwọn ń fi owó ṣe party tán, láwọn ń lọ party tán, mú aṣọ, tèmi ń jókòó lé tí mò ń wò wọ́n. Bàbá ṣe jòkó la ṣe máa bára wa. Yorùbá are wasteful as a people. Ìgbà yẹn, tọ́rọ́kọ́bọ̀ tí mo ní, ìwọ̀nba ilẹ̀ tó kù sẹ́yìn ilé wa tí mo ní, ọkọ tí bàbá àwọn ọmọ mi ti lọ, ìwọ̀nba ilẹ̀ yẹn mo tún fi kọ́ property ni. Mi ò máa mú aṣọ lọ party kiri. Property yẹn lẹ́ni tí n bá máa gba rent ẹ̀, rent ẹ̀ is 800,000. So tí n bá wà Nàìjíríà, tí n bá gbà yẹn 800, there is another one tí máa gbà, there is another one tí tún máa gbà. Èyí tó yẹ kí n fi ṣe madam nínú ilé bẹ́ẹ̀ bá ẹlòmíì inú yẹn ti lówó rí, ẹ ti ka owó rí, kí lẹ fi ṣe? Ẹ má gbé gbogbo ẹkún yín lé gọ́ọ̀mẹ̀ntì lọ́wọ́. Kí lẹ fi ṣe? Ẹ fètò sọmọ bíbí, ẹ wá ṣe family planning. Wọ́n ń lu aago kiri ńgbà kan ni, wọ́n ń lu aago kiri. Ẹ fètò sọmọ bíbí, ẹ fètò sọmọ bíbí, ọmọ bẹ̀rẹ̀, òṣì bẹ̀rẹ̀, ọmọ bẹ̀rẹ̀, bùkátà bẹ̀rẹ̀. Òun leléyìí. Ẹ mọ̀ pé demand Nàìjíríà pọ̀. Mélòó ni wá? I mean, àti ìlójútùú nǹkan adẹ̀pọ̀ yanturu, 250 million. Demand is high in that country. Everything, kí ló gbé wọ Nàìjíríà tí ó tà? Because demand is very high. You are talking about breaking, dividing, division here is a long thing. Stop dreaming. It's a long thing. They won't do it. Stop dreaming. Ara àwọn tó ń jẹ nínú corruption yẹn nìyẹn o. Ara àwọn tó ń jẹ nínú corruption yẹn nìyẹn o. Àwọn tó ń ta dollars yẹn fún, tó máa ta ní high price, tí wọ́n jẹ́ kó jẹ́. Ah. Hey, Ṣé a ní àwọn professional tó lè tún tò? Ọ̀wọ́n tí ẹ̀kan fẹ́ tó ni kó máa bàjẹ́ lọ, kó máa bàjẹ́ lọ. Ẹni orí yóò di ilé lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣèyí Tinubu àti Ṣadé, ẹgbẹ́nu kúrò lọ́rọ̀ Nàìjíríà torí ẹjọ́ ń jẹ́ ni. Ṣe ti gbọ́? Adésínà, wọn ò lè pín wa sẹ́, wọn ò lè pín wa. Stop dreaming about that. Àwọn tó yẹ kán support kan pín wa ò ní support wọn fún pínpín. Then tẹ bá ń sọ̀rọ̀ pínpín, I will ask another question. Tẹ bá ń sọ̀rọ̀ pínpín, Yorùbá is involved in this kìíní tá à ń sọ yìí, Igbo is involved, Hausa is involved. So what are we saying? We have Igbos as bank executives. We have Yorubas as bank executives. Yoruba ni CBN governor. So what are you talking about? The share, the no investor will go to a country that is not secured. Kò sí no steady lights. Kò sí security. No investor will come. If they want to attract investors, there has to be security, the infrastructure, the light, the secure electricity. We don't have all that. Everywhere, every country on their website are telling their citizen to be careful of going to Nigeria. Ìyẹn lẹ́yìn wá sọ pé kìíní á wá places that are not stable, security wise, infrastructure wise, electricity that they will use in running their business. The business existing already they are grumbling seriously in Nigeria. Somebody just mentioned the price of diesel, cost of running generator and all that. Everything they are doing, the poor masses are paying for it. Is unfortunate. The cost of diesel is on the high side, so production will be very high. So àwọn tó ń fẹ́ wá invest, they will look at it. There are other countries tó lè lọ invest. Though Nigeria is a very good place for investors because of demand. And that was why they had a lot of companies in our country in those days. All of them, gbogbo wọn ti sá lọ. And it's unfortunate that we have leaders that are insensitive. Leaders that are after what they can make. Leaders that all they care for is to steal and steal and steal. And I don't know how that money tó ń jí kó yẹn tí ò ń dẹ́rù bà wọ́n. Like they will say some people will stash money in a whole house and you can sleep in that house while people are hungry outside. How do you sleep with that kind of money? How do you sleep? How do you live in peace with that kind of money that you didn't work for and people are outside hungry? I don't get it. Some people don't have conscience. And a lot of our people, they don't have conscience. That is one of the reason why we are ibi tá a dé lénìí. A lot of greed ó ti wà deep nínú ẹ̀jẹ̀ àìmọye àwọn èèyàn wa. All they care about is themselves. A lot of company keep folding up, keep folding up, keep folding up, keep folding up every day. Me, I don't know the kind of spirit tó possess àwọn leaders wa. Mi mọrú ẹ̀mí tó ń bá wọn lò. Mi mọ̀ that conscience wọn ó ti kú. And they are among us. Some people is their uncle. Some people is their father. And they can't talk round. And it will bring, and they can control the price. I have said how they can control this price of this food. I don't know why the government cannot be in charge of this thing, or control, price control. They will be the one to tell the wholesalers how much to sell. I don't know why they can't do that. It is what they can do. They are supposed to control the prices of this food. It doesn't matter if it's imported in. Ó ní iye tó ń kó wọlé now, right? Ó ní iye tó yẹ kó jẹ́.
They are supposed to control it. So àwọn tó ń kó wọlé, tó ń bá rí i pé ìtàwọn fẹ́ kó wọlé wọ́n jù, wọ́n ní kó ìtò wọ́n jù wọlé, wọ́n á kó ìtò wà affordable wọlé. But we don't have price control. Those are the things the government should look at to make it easy on the masses, kí ìlú má dàrú máwọn náà lójú, because tó bá dójú ẹ̀, ìlú nǹkan tó ń fẹ́ á ṣẹlẹ̀.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.